Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plot at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Ilé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lẹ̀. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ilé tá a ṣe lóko ẹrú tó náà là ń sọ fúnra wa.
Ẹjẹ́ àrẹ̀lẹ̀.
Pé iléyá ẹjẹ́ àrèlé, iléyá ẹjẹ́ àrèlé, bó ti wù kó dídẹ̀rí ọpẹ́ lájò tó.
Ká lè gbádùn.
A ní ilé koko, ilé koko, ilé koko, ilé koko, ilé koko ń ta gbé agbé olóhùn méjì tí wí.
Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá.
Bọ́kọ̀ ròkun rẹ̀ ṣàyọ́ padà forí fún ilé èbúté. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ̀kẹ́ mo tún ti dé ọmọ adó fọ́ ti lé o.
Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti
Òtítà lè mọ wọ̀lú ọmọ arẹrù mẹ́sàn-án. Ayéré mo tún ti dẹ́nà nìyí ọmọ yẹko yẹko. Ọ̀gẹ̀dẹ̀ mọ wọ̀lú ọmọ yẹ́dò yẹ́dò. Ẹyin tó fọpin bí ẹ̀gbọ̀n òwú nìyí ọmọ yẹnu yẹnu. Àkàndá bójú bá ti pàkọ́ iwájú òní yìí mọ́. Bílẹ̀ Yorùbá bá bàjẹ́ ànílẹ̀ mí ànílẹ̀ mí ta tún lè lọ tẹnitẹni èkìsà lọ́la tán. Ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ yẹ́ oníṣúnjẹ sọ ẹ̀ lọ́sẹ̀nu yánkanyànkan àti sọ àtẹnuta lónìí mọ̀ ibò ń lónìí nǹkan rẹ̀. Àwa la ní ẹnìkan kì í bá ní ìjà sógun ìyá ẹni. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pàtó láǹfààní àti tún ríra wa gbọ́ra wa lónìí. Òní ọjọ́ ìsinmi, ìsinmi aláyọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi àlùbáríkà náà ni yóò jẹ́ fún gbogbo wa kọ́mọ́.
Tó dàbí òmìnira ó máa sún mi.
Kò sí ní tó dàbí òmìnira náà là ń gbìyànjú àti sọ fúnra wa o, ṣùgbọ́n tẹ̀yìn kan ṣe tẹ́ ya kọ̀rọ̀ kọ́ńdú tẹ́ takú tẹ́ dakítọ́lá takú tẹ́ lẹ́ẹ̀ní kò nínú One Nation tí ó fún wa ní èso gidi kankan yìí.
Ìran Yorùbá ń sùn ju ogún.
Lóòótọ́ bá a bá dàbí tó bí ọ̀yàn tá a yanlé aláwo tí fọ́ọ̀fọ́rí gbogbo nǹkan máa sún ní ṣe kọ́ máa ń rìn.
Mọ̀dé o, Yorùbá nation ní kẹ́nà tí.
Iná ní tiwa, ilẹ̀ ìní tiwa níbi tí Ọlọ́run ti yà sọ́tọ̀ fún wa tó pèsè sílẹ̀ fún wa, ilẹ̀ ìní ọjọ́ iwájú wa náà ní Canaanland náà ní Yorùbá Nation.
Ẹjẹ́ àrèlé o, ẹjẹ́ àrèlé.
Wọ́n sọmọ lóòkú bẹ́ẹ̀ ni àní sí tó ń tòkú ẹ̀ ọ̀rọ̀ fínní làkàlàkà fínní lògbòlògbò yín nínú kì í sọ̀rọ̀ gbóní jègèjègè fínní làkàlàkà yín ní gbégbé ní mi.
Gbádùn Yorùbá o.
A là á kọjá, a padà bọ́ sójú ẹ̀ lágbára Ọlọ́run. Mo kí nílé, mo kí lájò, mo kí lẹ́yìn òde, mo kí lóko, mo kí lódò, mo kí níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí live and direct jákèjádò àgbáńlá ayé.
Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé.
Àkó rétí tí ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ lẹ gbà, ǹjẹ́ lẹ mọ̀ wípé jọjúmọ́ náà làwọn onísùnmọ̀mí wọ̀nyí náà ni wọn ò fi wá lọ́kàn balẹ̀, wọ́n ń jà lọ́tún, wọ́n ń jà lọ́sì, wọ́n ń yọ wá lẹ́nu, wọn ò fẹ́ jẹ́ ká nísinmi. Ṣé bẹ́ẹ̀ ni yóò sì máa rí lọ?
Yorùbá, ẹ jẹ́ sowọ́pọ̀. Àwọ̀ rẹ̀ kọ́rẹ́ ni ẹnìkan kì í wọ́tà kọ́ta. Ọ̀rẹ́ mi dà mí ń ọ̀dà tèmi ọ̀dà lọ́kàn di púpọ̀. Bọ́mọ ìyá rẹ̀ bá ṣe ọjà gbàgbé ọ̀rọ̀ àná, ìrékọjá ti balẹ̀ tó sún tó ti lọ ti lọ, ká sinmi àròkàn, ká sinmi ẹkún àsùn dábọ̀.
Lọ́ka tí sẹ́mi ń gbá.
Kálíbà déwájú, kálíbà gbẹ́rù dókèlè mi. Àkàndá ṣe ń pariwo pé ìran Yorùbá, ẹja sowọ́pọ̀, ẹja finúkonú, ká fikùn lukùn, ká béèrè ibi tá a wà, ká béèrè ibi tá a ti ń bọ̀, ká sì béèrè ibi tá a dé. Bíwájú ọ̀bá ṣe lọ, ẹja padà sẹ́yìn ní time tí yọ yẹ wá.
Mẹ́ta ló máa dúró. Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá ìyá dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn.
Ẹ jẹ́ kọ́ká síwájú kí sèbí ọ́ tẹ̀lé, kí òjòlá mọ́nàmọ́ná jomijòkè abèrò sọ̀rọ̀ kí wọ́n máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ bọ̀ lẹ́yìn. Ẹni ọba lórí láyà kọ́ wà rìn wálé gbọ́ ọdẹ.
Ìyá ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé.
Ànìkànrò ànìkànpèrò ní báyà ẹ̀ ní àṣepọ̀. Ajá tó bá ti lẹ́rìn lẹ́yìn ní pèsúró, gbólógìnní bá lẹ́ni lẹ́yìn yóò pòdù ọ̀yà. Ajá tí ó palẹ̀ ìlé ẹnu rẹ̀ ó ṣẹ̀jẹ̀.
Ṣe lóko ẹrú tó
Ológbò tí yọ pàkèrè tójú ti mú rẹ̀ ní ọ̀wọ́ mi. Come on.
lè tìyà o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti kù. Yorùbá Nation, Yorùbá Nation the benefit náà ni mo pe àkọlé orin tẹ́ ń gbọ́ lábẹ́lẹ̀
Ó àró Awígbogbo asọ̀rọ̀ lójú
ọmọ yín náà ni Àjàó.
Ibi títí tí jìjì ayé kò lè dédédédé.
Ẹ wo sinimá kan gbà kan tí wọ́n máa ń pariwo, "Máa wẹ̀ kú o, máa wẹ̀ kú o." Orin tó kọ fún mi ni pé "Máa relé o, máa relé o." Mo ka comment ẹnìkan láàrin oníkíní bà mí lẹ́rù kí n máa lọ lé. Ó dàbí ẹni pé onítọ̀hún ọmọ nǹkan tá à ń sọ.
Ọkàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Kọ̀mọ̀ wípé kú tí ń pojú gbẹ̀rù òwe ńlá ní pa fún ni.
Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ nífẹ̀ẹ́.
Àwọn ọmọ ìyá mi ń bẹ nílùú Àbújá, wọn ò tí ì fi wọ́n lọ́rùn lẹ̀ láti July 1st tí wọ́n ti kó wọn. Ó sì ní kẹ́mi náà máa lọ ilé, kò sí bẹ̀rù, kò sí fòyà, kò sójo oní, kò sí nǹkan kan, kí n máa fọkàn balẹ̀. Daddy sẹ́ẹ̀rù láròjinlẹ̀ ni. Ó wà lè jẹ́yìn lẹ́bí mi kẹ́ advice mi bẹ́ẹ̀ pé máa relé, kò ní sí nǹkan kan. Sẹ́yìn lẹ́ sọ mi, sẹ́yìn lẹ́ dúró tì mí, sẹ́yìn lẹ́ dáàbò bò mí, àbí ẹ̀yin náà rò dáadáa náà ó. Ìfọ̀rọ̀rọ̀ ẹni wò ní díáfálàsọ̀ ògbóra kan ṣoṣo tá a ní ó fi ṣe sàrà. Ọ̀rọ̀ Lady K àti Omíyalé àti àwọn tó kù náà ló gbé mi wá. Ẹ rí i pé láti October, láti July 1st tí wọ́n ti kó wọn, òun náà láti ń gbìyànjú tiraka sáré káàkiri kó tó di pa tiẹ̀ ní access láti rí wọn gan. Ó lé ní 30 days, my dear brothers and sisters. Òní ló pé ọjọ́ 51, 51 days táwọn èèyàn wa ti wà nílùú Àbújá. Ṣe mọ̀ wípé wọ́n wálé, wọ́n wálé ní í ṣe wá látìgbà tí wọ́n ti lọ, tí ìrètí pípẹ́ wá sọkàn wá dolójòjò kalẹ̀. Yọ́ balẹ̀, yọ́ balẹ̀ ńlá balábá fi wọgbó. Ọlọ́run ò ní jẹ́ káwọn èèyàn wa ìwọ́ wọgbó. Kí ni new development? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ń pè mí, ọ̀pọ̀ ní send text message sí mi, ọ̀pọ̀ lórí WhatsApp àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mr. Àkàndá, kí ló dé? Ẹ mọ nǹkan mọ̀ tútù kẹ, àmọ̀ gbọ́n kankan lẹ́nu yín kẹ. Well, àmọ́ Yorùbá máa ń sọ wípé ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀, bí ọ̀bá tí ìpọ́n kọ́dẹ̀ kì í ṣe é jẹ. Bákan náà, ẹ̀yìn lọ̀rọ̀, bí ọ̀bá tí ìpọ́n kọ́dẹ̀ kì í ṣe é sí. Ẹni ọba lòun ó sì ẹ̀yìn dúdú yọkàn máa fọwọ́ gún sọsọ ní sọ̀kì sọ̀kì sọ̀kì. Eléyìí náà ni wípé gbogbo nǹkan ló ní àkókò. Bí ọ̀rọ̀ bá tí tó sọ, èmi kàn sáà dédé wá sí orí kinní pé kí n sáà ṣètò lójoojúmọ́ náà, kò rí bẹ́ẹ̀ o. Mo bá ní nǹkan tó wà important láti bọ́ ẹ̀yin èèyàn mi gbọ́, láti ṣàlàyé fún ẹ̀yin èèyàn mi, láti tẹ̀yìn èèyàn mi lólobó nípa rẹ̀, òun náà ni mo máa ń wá sóde sí. Mo ti sọ díẹ̀ ọ̀rọ̀ sẹ́yìn, kí n má sọ pé mo sọ púpọ̀ ọ̀rọ̀ sẹ́yìn, because who am I tí wọ́n fi sọ pé mo sọ̀rọ̀ pọ̀ sẹ́yìn nípa ẹ̀gbọ́n mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Gbogbo wa náà la mọ̀ ibi tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà. Mo láǹfààní àti sọ fún olùgbọ́ ń pé mo sọ̀rọ̀ kan bóyá bí ètò bíi mẹ́ta sẹ́yìn tí mo ní gbogbo nǹkan silent nípa olóyè Sunday Adéyẹmọ. Attention wa ó ti ṣí kúrò lórí olóyè Sunday Adéyẹmọ. Ṣé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Mo ní gbogbo àwọn tí wọ́n lọ sí Republic of Benin pé kálukú ò ní pẹ́ darí lọlé, ṣé wọn ò tí ì darí lọlé? Mo ní gbogbo àwọn tó ní family ò ní pẹ́ padà sẹ́nu ṣẹ́, padà sí rí family wọn. Mo ní kálukú ò ní pẹ́ mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ṣé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Kí ló dé tọ́jẹ́ pé olóòótọ́ ìlú ló sì kàlú? Mo sòótọ́ ọ̀rọ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n ń gbìyànjú láti máa against mi.
Ó dàbí ẹni wípé àjọ operate ní level kan náà. Problem tèmi ni wípé I am a born philosopher. Mo mọ iwájú lèmi máa ń wò náà ló máa ń dìjà èmi pẹ̀lú ọ̀pọ̀ èèyàn náà fi ń pariwo nípa October 1st tọ́lọ́ngbà tí mo sọ pé kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho má jáde o, má protest o. Gbogbo àwọn tẹ́ẹ̀jọ́ ń pariwo, wọ́n padà lẹ́yìn ẹ o, wọn ò ní wá mọ́ o. Àwọn ní àìrọ́ o, ẹ̀ wọ́n bomi tútù sí lọ́kàn ni, wọ́n bomi tútù sí Yorùbá lọ́kàn ni, kò fẹ́ jẹ́ kí Yorùbá jáde ni. Mo ní báralé ẹni bá lẹ́sẹ̀ sí lè yàn lẹ́nu. Àwọn èèyàn tá a dojú kíní kọ yìí, àwọn ìṣe ẹni tó bọ̀wọ̀ fún rule of law ntí ń bẹ lẹ́mìí wọn ni láti ṣàwátán ní kọ̀ọ̀kan. Òun náà lọ́dẹ̀ ń bẹ ntí Minister of Justice àti Attorney General Malami ntọ́sọ nìyẹn pé gbogbo nǹkan tó bá gbà làwọn ọ̀nà, ntọ́ bá gbà làwọn ò fún. Gbogbo àwa tá à ń pariwo Yorùbá Nation, àwọn tí wọ́n pariwo Biafra, pé àwọn máa make sure pé àwọn ṣàwátán lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé àwọn ò fẹ́ nǹkan kan tó máa domi àlàáfíà Nàìjíríà rú tàbí tó máa ba ìrẹ́pọ̀ Nàìjíríà jẹ́. Wọ́n sọ tí àwọn èèyàn tí wọ́n ń dúnkokò mọ́ wa, wọn ò láǹfààní àti sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń pa wá sórí oko wa. Wọn ò gbìyànjú àti rí nǹkan kan ṣe sáwọn tí wọn ò jẹ́ ká lè dáko, àwọn tó fẹ́ jẹ́ kébi ọ̀pá wá kó. Wọn ò dẹ̀ sọ nǹkan nípa tàwọn tó ń jèèyàn gbé. Wọ́n rí àwọn yẹn gẹ́gẹ́ bí business people, pé wọ́n ń ṣètò, wọ́n ń ṣe òwò wọn ni. Iye akẹ́kọ̀ọ́ tán bá lè jí gbé, kí wọ́n jí gbé. Iye tán bá lè gbà lọ́wọ́ wọn, kí wọ́n gbà lọ́wọ́ wọn. Sẹ́ẹ̀tún gbàgbé pé wọ́n ní ìjọba ti lọ rèé kó àwọn terrorist kan wá láti Niger àbí Libya, Niger. Wọ́n lọ ràn wọ́n lọ́wọ́ láti kó wọn wá tàyà tọmọ wá sórílẹ̀‐èdè Nàìjíríà, wípé bóyá wọ́n ti jupájusẹ̀ sílẹ̀, pé bóyá wọn ò. Wọ́n ti sọ wípé àwọn ò ṣe sùnmọ̀ mímọ́. That means ìjọba lè negotiate pẹ̀lú terrorist, ṣùgbọ́n ìjọba ò lè sọ fún wa ìgbà tí Nàìjíríà yóò da. Wọ́n ń pariwo one nation ni, wọ́n sọ ìgbà tí one nation, wọ́n sọ ìgbà tí one nation tó máa fẹ́fọ̀ gbogbo wa, ṣùgbọ́n bó ṣe ń fẹ́fọ̀ àwọn ẹ̀yà kan, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Now kẹ́ lè mọ̀ wípé ìjọba àpapọ̀ mìíní ẹ̀, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìdàgbàsókè ìlú, bí tẹrú tọmọ ṣe fẹ́ jẹ àjẹyó àti àjẹsẹ́kù. Ntọ́ wà lórí ẹ̀mí wọn ni wípé lágbájá against wa, ẹ make sure pé ẹ mú pamọ́. Tàmẹ̀dún against wa, ẹ make sure pé ẹ mú pamọ́. Bí wọ́n bá wá gbà mí gbọ́ tàbí tó wọ́ pé kí lọ́mọdé ń sọ, jẹ́ kí n sáré sọ ìtàn àlọ́ kan fún ọ. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹranko ni wọ́n pera wọn jọ, àbí ẹkùn ń ló pe gbogbo àwọn ẹranko jọ wípé ẹ sáà mọ̀ wípé ajégunjẹ ẹran ni mí. Wọ́n ní bẹ́ẹ̀ ni a mọ̀. Ní òkè, mi ì fẹ́ wàhálà fún mi ì fẹ́ máa dààmú yín kó tó di pé wọ́n pa yín jẹ. So ọ̀rẹ́ mi, mò ń ṣàìsàn, mo fẹ́ kẹ́yìn ẹranko kẹ́ mọ́ wá kí mi. Now àwọn ẹranko wá bẹ̀rẹ̀ sí ní dájọ́ tí wọ́n lọ rèé kí ẹkùn. Ìkọ̀ọ̀kan wọn wọlé, wọn ò jáde. Gba tó kàn jàpá, jàpá dẹnu ọ̀nà, ó wo ojú ẹsẹ̀ àwọn ẹranko tó wọlé, ó wo ojú ẹsẹ̀ àwọn ẹranko tó jáde, ó rí i pé àti wọlé nìkan òun náà ni wọ́n rí, kò sẹ́ni tó rí àti jáde wọn. Ní ìjàpá bá fà sẹ́yìn, ló lóun ò rí kí aláìsàn kankan. Bákan náà, òwe yìí ń pa fún èmi Àkàndọ̀rọ̀ Awíkonko àtàwọn tàjọ ń jà fún Yorùbá Nation lórílẹ̀‐èdè Nàìjíríà. Mi ò sọ tàwọn tó wà lókè òkun. Àwọn tó wà lókè òkun, wọ́n safe, nítorí wípé ẹ kò sẹ́ni tó dá wọn mọ̀ níbi tí wọ́n wà. Ara wọn sápamọ́, wọn láǹfààní àti farapamọ́ síbikíbi tó bá wù wọ́n. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni wọ́n ti mú Nnamdi Kanu wá sí Nàìjíríà.
Tatatatata ibi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé gbégbégbégbé Ọlọ́run mi gágágágágágá, mo ti fó gógógógó fọlọ́run lókè kékékékéké.
Kọ́lélẹ̀ tètè sórí àpáta tátátátátá ibi títí tí jìjì ayé kò lè dédédédédé.
Ṣe é gbé ọ̀rọ̀rùn láti gbé fún gbogbo wa tẹ́nìkan ò bá ní fún ẹnìkankan níràn. Àkàndá pápápá nítorí àkókò ìfànú púpọ̀ ṣe lẹ́nu wá. Mo ní sẹ́ gbàgbé Ọmọyẹlé Sowore nígbà tí wọ́n gbé lọ sílé ẹjọ́, kí wọ́n tiẹ̀ tó gbé lọ sílé ẹjọ́, àwọn DSS ló lọ arrest ẹ̀ nípa kàǹyàkà náà ni wọ́n gbé dérò Àbújá. Wọ́n ṣẹjọ́ lọ sọ́tún, wọ́n ṣẹjọ́ lọ sósì. Ibi tí wọ́n padà parí ẹ̀ sí láti bí ọdún 2-3 sẹ́yìn, òun náà ni wípé kí Ọmọyẹlé Sowore, wọ́n fún ní bail. Condition bail ẹ̀ ni wípé kò gbọ́dọ̀ kúò nílùú Àbújá. Láti ìgbà náà lọ́mọyẹlé Sowore ti wà nílùú Àbújá. Ọmọyẹlé Sowore jẹ́ nìkan tí Ọlọ́run ṣàdá. In what sense? Born activist ni. Àwọn tán bá ti jẹ́ born activist, kò síbẹ̀ ṣe intimidate wọn tó, ẹ kàn tó máa rú wọn lágbára síwájú àti síwájú sí ni. Lóòótọ́ lọ́mọyẹlé Sowore ṣe ń gbìyànjú, ṣùgbọ́n ẹ rí i pé wọ́n ti pa Ọmọyẹlé Sowore lẹ́nu mọ́ dé sáà kan. Bákan náà, ẹ wo Nnamdi Kanu. Láti ìgbà tí wọ́n ti mú Nnamdi Kanu, ọ̀rọ̀ Biafra ò sinmi, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ nàbí bẹ́ẹ̀ kọ́? Láti ìgbà tí wọ́n ti mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ọ̀rọ̀ Yorùbá Nation ò sinmi, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn náà, wọ́n ti mú àwọn Lady K àti àwọn 11 tó tún kù tí wọ́n wà nílùú Àbújá. Ọ̀rọ̀ Yorùbá Nation ọlọ́lẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n sì ní lọ́kàn láti sa anybody tó bá tún ṣẹ́kù lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation tàbí Biafra tàbí tó ń gbìyànjú láti ya kúò lára Nàìjíríà. Ẹ já béèrè lọ́wọ́ ara wa wípé irú orílẹ̀‐èdè wo lájọ wà.
Kí ló ṣe fún.
Kí wàá lọ ṣẹlẹ̀ sí Lady K, Omíyalé àtàwọn tó kù? Ẹ rí i pé tẹ bá ń fi ọkàn bá wa bọ̀, tẹ́lẹ̀ ń fi ọkàn bá ìṣẹ̀lẹ̀ náà lọ bí ti ń lọ, ọpẹ́ ká tó rí àwọn èèyàn wa sójú. Nígbà tá a rí wọn sójú, condition tí wọ́n wà kò tẹ́ wa lọ́rùn. Ọ̀pọ̀ nínú wọn náà ni wọ́n ń ṣàìsàn. Bó tiẹ̀ jẹ́ wípé àjọ DSS wọ́n ti tọ́jú wọn, ìyẹn kọ́. Ẹbí fẹ́ rí wọn, ará fẹ́ rí wọn, a ní kí wọ́n remand wọn sí kí lorúkọ ẹ̀, correctional center tá a mọ̀ sí prison. Wọ́n kọ̀, wọn ò gbé wọn lọ síbẹ̀. Ọgbà DSS náà ni wọ́n sì wà, níbi táwọn èèyàn ti sọ wípé everyday òun náà làwọn èèyàn wọ̀nyí máa ń tọ́jú àwọn, ni wọ́n máa ń na àwọn. Ẹ rí wípé ibi tí wọ́n wà, ilé ìdùnnú kọ́, ilé ìfọ̀kànbalẹ̀ kọ́. Ẹni tó bá wà ní correctional center, honestly, ó fi òrí wọ́ ìhà kan, torí pé kò sẹ́ńtì náà yàn ní correctional center. Ó dẹ̀ ní ẹ̀tọ́ sóúnjẹ méjì sẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ó lè má jẹ́ nǹkan tó wù ọ́, bóyá tó bá jẹ̀wà iléepo fẹ́rẹ́fẹ́ tí ò láta, tí ò níyọ̀, tọ́dẹ̀ sàn láàárọ̀. Bọ́ bá ní gàrí, o lè fi ta lójú. Bó bá dọ̀sán, wọ́n lè gbé gàrí wá. O lè jẹ́ gàrí náà ní yọ̀bá wá nírọ̀lẹ́, tàbí rice tó jẹ́ pé ata tí yọ̀ wà ń bẹ̀, èèyàn lè fi fájá lóúnjẹ kọ́ lọ́wọ́ ṣàánú wa. Ṣùgbọ́n ìdẹ̀rùn wà ní correctional center. Possibility ń bẹ kó jẹ́ pé láwọn àkókò kan wọ́n máa sí sílẹ̀ bí ìgbà tí wọ́n bá ń sí adìẹ lẹ̀ bọ́n ṣe máa ń sí wálẹ̀ ńgbà náà. Àwọn èèyàn ní wọ́n sọ, ọgbẹ́ni má sọ pé ọ lọ sẹ́wọ̀n wọn náà, ẹ̀wọ̀n remand mi, ẹ̀wọ̀n náà ní gbà ó jẹ́ pé ẹ̀wọ̀n náà wọ́n gbé mi lọ. Wọ́n sì ń sílẹ̀ bí adìẹ inú àgò ní àkókò kan tójú ọ̀bá rọ̀, tójú bá rọ̀, inú ilé náà lẹ́wà látàárọ̀ dálẹ́. Àyè gólógóló báyìí náà lẹ́tì mọ́ yọjú wò ta. So tó bá dẹ̀ tún di bíi àkókò kan lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, wọ́n tún dá yín padà sínú àgò gẹ́gẹ́ bí adìẹ. Ìyẹn sì better yàtọ̀ síbi tí wọ́n ti máa nàyàn ní ìgbàkigbà tó bá wù wọ́n. Now, àwọn èèyàn wá wà nílùú Àbújá. Agbẹjọ́rò wọn, Mr. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó gbìyànjú, akọni ni níwájú adájọ́. Ó ń lọ, ó ń bọ̀, ó mòfin, ó gbóná yanranyanran. Bọ́mọ ẹni bá dá ẹjẹ́ wé kìsì pàfẹ́sáyà. Ó file bail fún àwọn èèyàn wa. Ilé ẹjọ́ dẹ̀ grant wọn ní bail. Níbi tí wọ́n ti ń argue fún bail yẹn, ẹ rí i pé agbẹjọ́rò àwọn DSS ó ní kí wọ́n gba àwọn mẹ́rin kan, kí wọ́n gba àwọn mẹ́jọ kan, kí wọ́n fi àwọn mẹ́rin sílẹ̀ sọ́dọ̀ àwọn for another 14 days, for another 14 days. Wọ́n ti fẹ́ gbogbo wọ́n ti fẹ́ lo 14 days ọ̀hún tán gan, because August 4 ni wọ́n fún wọn ní bail. Now, òní ní August 15, ìkankan nu ò tí ì jáde. Oríṣiríṣi àkókò láti jáde ń pé a ní ìdí surety.
Lọ́kàn wa, n ta rò ní wípé àwọn mẹ́rin kan, surety méjì, ẹni tó ní ilé ní Àbújá tí dẹ̀ ṣiṣẹ́ ní Àbújá, level 12. Àwọn mẹ́jọ tó kù, kò sí level kankan. Ẹni tó bá sà ti ń gbé ní Àbújá tó dẹ̀ ní valid address, òun náà ni ó bá jẹ́ surety méjì ló máa dúró fún wọn. Ìgbà tó tó yá tí ilé ẹjọ́ clarify ẹ̀, àtúnjáde padà wípé àwọn èèyàn yìí, excuse me, surety méjì méjì ni wọ́n nídìí, level 12 máa wà láàrin wọn. A tún bẹ̀rẹ̀ sí ní sáré sókè sáré sódò wípé ká wá àwọn surety wọ̀nyí. Now, as at àná ìjẹta, àti ní surety 24, méjì méjì fún ẹnì kọ̀ọ̀kan àwọn méjèèjìlá. Kí ló kù? Ká gbà wọ́n jáde. But before then, òun náà ni àjọ DSS ni wọ́n ti file fún ilé ẹjọ́ pé kí wọ́n withdraw bail tí wọ́n fún Lady K àti àwọn mẹ́ta míì, ìyẹn Lady K àti Abidin Shitu, Jamiu Oyetunji àti Bámidélé Sunday. Àwọn mẹ́rin tí àjọ DSS ní kí wọ́n sì filẹ̀ sí ọ̀dọ̀ àwọn nìyẹn, pé àwọn sì ń ṣe àwọn ìwádìí kan lórí wọn. Now, ń bò la wá dé báyìí? Ilé ẹjọ́ ti grant àjọ DSS láti hear ẹjọ́ wọn ní August 24. Òun náà ni wọ́n fix pé wọ́n máa gbọ́ bóyá ilé ẹjọ́ máa gba bail kúrò lọ́wọ́ wọn padà àbí wọ́n á release wọn. Lélẹ̀ tó túmọ̀ sí wípé possibly àwọn mẹ́rin yẹn sì tún máa wà ní ọ̀dọ̀ àjọ DSS kó tó di pé àǹfààní àti gba bail wà fún wọn. Now, ẹ wá béèrè wípé àwọn mẹ́jọ tó kù ńkọ́? Kí ló dé tá a gba bail tiwọn? Ká dẹ̀ máa gbìyànjú àwọn tó kù. Bó tiẹ̀ jẹ́ wípé àwa ò yàn kan nípọ̀sìn, àyàn kan láàyò. Àwọn méjèèjìlá lọ́mọ ìyá wa, àwọn méjèèjìlá Yorùbá ní ọmọ.
Òye wọn tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàbẹ̀lò sí, tómi pé lápèpá o.
Gẹ́gẹ́ bí àlàyé tí mi Àkàndá ń ṣe, mo ní gbogbo nǹkan tó wà ní ìkápá ìjọba, òun náà ni wọ́n fẹ́ sà láti pa wá lẹ́nu mọ́. Now, lórí àwọn èèyàn wa, wọ́n ti lo òfin. Òfin fẹ́ fẹ́fọ́ wa. Lọ́nà wo lòfin fẹ́ gbà láti fẹ́fọ́ wa? Òní wípé ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ àbí nǹkan tí wọ́n mú wọn fún kò fẹsẹ̀ rinlẹ̀ dandan lélẹ̀ tó fààyè bail sílẹ̀ fún wa. Wọ́n ti wá lo òfin yẹn láti sọ wípé ókè, àyè bail wà. Nínú bail yẹn, wọ́n ti wá ti agbára bọ̀ ọ́ láti fún wa ní condition tí ò ní favour wa. Like àwọn èèyàn wọ̀nyí, majority wọn, ìlú Ìbàdàn ni wọ́n ń gbé, yàtọ̀ sí Lady K tó wá látòkè òkun. Àwọn tó kù, Ìbàdàn, Òṣogbo, Èkó ni wọ́n ń gbé. Wọn ò sọ pé kí wọ́n wá surety wá láti Ìbàdàn, láti ìlú tí wọ́n ń gbé. Wọ́n ní kí wọ́n wá surety nílùú Àbújá. Ó nira àbí? Ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ nílùú Àbújá, Ọlọ́run pèsè onídùúró méjì méjì fún ẹnì kọ̀ọ̀kan. Wọ́n tó ti wá rí wípé bá a ṣe ń gá àwọn kìnìún lọ́wọ́ náà ni wọ́n ń bọ̀ ká, bá a ṣe ń dí wọn lọ́nà òun náà ni wọ́n ń rú jáde bí èéfín. Kí wàá láṣẹ n tí wọ́n wá ń gbìyànjú àti ṣe nísìnyí tàbí tí wọ́n fẹ́ ṣe báyìí, ó ní pé bail office, High Court bail office tó wà nílùú Àbújá, wọ́n wá ní àwọn máa kọ lẹ́tà. Sẹ́mọ̀ wípé wọ́n ní àwọn fẹ́ surety tí ó jẹ́ level 12, òṣìṣẹ́ ìjọba level 12. Wọ́n ní àwọn máa kọ lẹ́tà sílé iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wọn láti confirm ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ ṣe surety fáwọn èèyàn wọ̀nyí, and again, ṣé lóòótọ́ ni wọ́n ṣe láwọn iléeṣẹ́ yìí. Náà ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé gbogbo ẹni tí wọ́n bá béèrè onídùúró fún, òun náà ni ọ́fíìsì yìí máa ń kọ lẹ́tà sí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí orí tiwa ni wọ́n fi bẹ̀rẹ̀? Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Kí?
Ni wọ́n fẹ́ mú jáde ńbẹ̀. Nǹkan fẹ́ mú jáde ńbẹ̀ náà ni wípé wọn ò ọkàn wọn ò release àwọn èèyàn wa. That is the bitter truth. Wọn ò fẹ́ fi wọ́n lẹ̀, ṣùgbọ́n wọ́n mọ ariwo tí aráyé lè pa wípé ah, ó bailable offence náà. Àwọn oríṣiríṣi àwọn agbẹjọ́rò, àwọn ọ̀jọ̀gbọ́n ti ń jáde, wọ́n wà bailable náà. Kí ló dé tí wọ́n fún wọn ní bail? Kí ló dé tí wọ́n jẹ́ kán lọ sí court? Ẹ pàṣẹ kí wọ́n gbé wọn wá sí court, ẹ fún wọn ní bail. Wọ́n ti wá rí i pé ó fẹ́ fẹ́fọ́ wa. Ẹni ọ̀nà ni gọ́fìmẹ̀ntì lè lò láti lo agbára. Wọ́n lè pe adájọ́ yẹn pé kí ló ń sì, kí ló ń borí rẹ̀ rò wáyé tó máa ṣe wọ́n bá pé èmi náà ti fún condition tó lé ẹ́, wọ́n ti meet up pẹ̀lú condition tó fún wọn náà. Ok, kí láwàá ṣe sọpọ̀ fẹ́ kọ lẹ́tà sí wọn. My fear òun náà ni wípé tán bá kọ lẹ́tà sáwọn iléeṣẹ́ àwọn ẹni yìí, which means level 12 òṣìṣẹ́ ìjọba ni. Ẹ jẹ́ ká jọ kákànjọ yọ̀rọ̀ rẹ̀ láàrin ara wa. Wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba, ìjọba rí àwa gẹ́gẹ́ bí ọ̀tá wọn. Mi ní sọ̀rọ̀ púpọ̀ láàrin ibẹ̀ yẹn, ṣùgbọ́n mo fẹ́ ká jọ yọ̀rọ̀ rẹ̀ sókè lè fẹsẹ̀ nǹkan kan múlẹ̀. Mi ní sọ́jú bẹ́ẹ̀ yẹn lọ. Now, orí ibi tá a wà nìyẹn. Ọ́fíìsì bail office nílùú Àbújá, wọ́n ní àwọn fẹ́ kọ lẹ́tà sí àwọn iléeṣẹ́ àwọn surety yìí láti fẹsẹ̀ wọn múlẹ̀ pé ṣé lóòótọ́ ni wọ́n ń ṣe láwọn iléeṣẹ́, and again, ṣé lóòótọ́ ni wọ́n ṣetán láti ṣe onídùúró fún àwọn èèyàn wọ̀nyí. Nínú lẹ́tà wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ẹ̀sùn àti eléyìí táwọn èèyàn wá sí àti eléyìí tí wọ́n ṣẹ̀. Wọ́n rò gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn kó lè bá a dùn, kó lè bá a solid, kó lè bá a dúró dáadáa láti sáàfi takò wá. Òun náà ni mo ní ibi tá a dére o, káàbùnra wa gbọ́ o, torí wípé ó ń bọ̀, ó ń bọ̀. Láyé àtijọ́ wọ́n á ní àwọn ni wọ́n ń dẹ́ẹ̀dẹ́ bọ̀tì lọ́tẹ̀ yìí gbogbo ara là á mú tó. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ nípa ti ọ̀kan lára wa, colleague náà ní ká pè é, torí pé oníròyìn orí ẹ̀rọ ayélujára bíi tiwa lòun náà, ẹni tó sọ̀rọ̀ nípa Apostle Sulaiman tí wọ́n fi àjọ DSS gbé nílùú Àbújá, ẹ̀rẹ̀ tán gbé lọ sí ilé ẹjọ́. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? Ẹ dákun, mo níṣẹ́ kékeré kan tí mo fẹ́ jẹ́ fún yín. Ẹ fún mi níṣẹ́jú bíi mélòó kan láti jẹ́ sí ọ̀hún, torí ẹ̀ torí kíni ọmọ yín ni mí. God bless you all.
Kí gbogbo ojú tó ń wò mí nílé yí pé ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ̀ sì fi ń gbọ́ wá ò ní di o. Orúkọ tèmi kò yí padà o, Godwem tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Mo tún ti dé bí ìṣe wa, nítorí pé ìlera yín òun ló jẹ wá lógún ní ilé iṣẹ́ wa, ní ilé iṣẹ́ ibi tí a ti ń fi ewé àti egbò gbé egbògi oríṣiríṣi jáde ní ọ̀nà ti ìgbàlódé tó sì ń ṣe bẹ̀bẹ̀ lágọ̀ọ́ ara bíi ti àtijọ́. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro, tó ní kùdìẹ̀kudiẹ, bíi àwọn ọkùnrin tó ti lé lọ́mọ 40 ọdún ṣùgbọ́n tó wá ní ìṣòro àti tọ̀, ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ dáadáa, wọ́n lọ máa fún ní rọ́bà ni. Ẹlòmíì tó bá fẹ́ tọ̀, ó máa máa ró, ó máa máa tá. Ẹlòmíì tó bá ti ń tọ̀tọ̀, ilé ìjà máa bá jáde. Àmì prostate cancer nìyẹn. Ẹ jáde. Ìmí ìsìrè ó lè jẹ́ prostate enlargement lásán ni. Ìmí bó bá ti tó bá ti múyàn, ẹni yẹn lè máa tọ̀ léra léra léra. Ẹlòmíì lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kí lè tó mọ́. Ẹlòmíì bó dẹ̀ ṣe ń tọ̀ yìí ló máa máa dàbí pé ó ti ṣẹ́kù sí nínú. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Oríṣiríṣi ìṣòro ló lè mú dání. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tá a fi síta fún yín láìpẹ́. Bákan náà ni tí àìsàn yìí wá lè ṣe obìnrin o. Tóbìnrin bá ní infection lọ́jọ́ pípẹ́, ó lè fà á kóbìnrin yẹn máa tọ̀ léra wọn léra wọn, àbí kó tó débi tó máa tọ̀ sí kítọ̀ ti fẹ́ máa jábọ́. Infection lọ́jọ́ tó ti pẹ́ lè fà á. Urinary tract infection ó lè fà á. Oríṣiríṣi ìṣòro ló lè fà kéèyàn máa tọ̀ púpọ̀. Diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ tàbí diabetes mellitus tí a mọ̀ sí ìtọ̀ ṣúgà, òun gangan náà lè fà kéèyàn máa tọ̀ púpọ̀ jù. So téèyàn bá ti ní ìṣòro ìtọ̀ púpọ̀ jù, ẹ jẹ́ kí wọ́n kàn sí wa. Ẹlòmíì, bladder weakness lóní tó fi ń tọ̀ púpọ̀ jù. Ẹni ìṣòro tẹ́ ẹ bá ní tó jẹ mọ́ ìtọ̀ púpọ̀ jù, Ọlọ́run ti fi last bus stop yín sí lórí ẹ̀ sọ́dọ̀ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ní arthritis, mo máa ń tẹnu mọ́ gbogbo ìgbà nítorí pé ara yìí kò ṣeé dúró wò, kò dẹ̀ ṣeé ṣe kó má wà ní ìlera pípé. Torí ìdí èyí pé mo ní bàdí ríro, orúnkún ríro, orúnkún wíwú, Ẹsẹ̀ wíwú, ẹsẹ̀ títa. Ẹlòmíì tó bá dúró báyìí, ẹsẹ̀ á máa gbọ̀n. Ẹlòmíì gbogbo ẹsẹ̀ máa máa ta ni. Ẹlòmíì gbogbo ara máa máa ta ni. Ẹlòmíì ẹsẹ̀ á kú tàìtàì bí ìgbà tí kò sẹ́jẹ̀ ń bẹ̀. Ẹlòmíì tó bá fẹsẹ̀ lélẹ̀ báyìí, gbogbo àtẹ́lẹsẹ̀ máa máa kán ni láàárọ̀ kùtùkùtù kó tó lè dìde rìn. Ẹlòmíì ọrùn ẹsẹ̀ ló máa ń wú. Ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis lẹ́yìn ní, ó ṣeé ṣe kó jẹ́ osteoarthritis lẹ́yìn ní. Èyíkéyìí tí ìbàjẹ́, òun ló máa fi hàn irú egbògi tá a kò jọ tá a nìkẹ́ra láti iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Package lògùn ti wà ní iléeṣẹ́ wa. Package oògùn wa, ó depend lé irú ìṣòro téèyàn bá ní la máa fi ní package yìí ni ó tọ́ sí. Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo àwọn tó dẹ̀ ti ń lò náà lọ ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Tiyín náà ò ní ṣòro ṣe o. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, 08033034777, 08033034777. Òun náà ní nọ́mbà WhatsApp mi. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn pẹ̀lú ògo Ọlọ́run, tàbí kẹ́ pè mí lórí nọ́mbà yẹn fún ìbéèrè ohunkóhun tó lè máa dà yín láàmú lágọ̀ọ́ ara, lórí gbogbo àwọn tá a mẹ́nubà àti èyí tí a máa máa mẹ́nubà lọ́jọ́ míì. Bákan náà ni ìṣòro ọkùnrin, àìlèṣe déédéé ọmọkùnrin. Ìṣòro yìí ó máa ń túlé ká ní. Àìlèṣe déédéé ọmọkùnrin yìí ó póríṣi mẹ́ta. Ẹlòmíì ó ṣeé ṣe kó jẹ́ jẹ̀dí ni o, ẹlòmíì weak erection yẹn gbámgbámú ni o, ẹlòmíì premature ejaculation ni o, tó jẹ́ pé tó bá ti súnmọ́ra kò nílò ìṣẹ́jú kan á ti dà ojú ẹ̀ ò da. Ẹ jẹ́ kí irú wọn náà lo àǹfààní àsìkò yìí, kí wọ́n kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, kí wọ́n rí bó ṣe ń lọ, kí wọ́n gbọ́ṣẹ́ wò, àwọn náà á lè mọ̀ pé oyin mọ́mọ́ ni. Bó bá mu bóyá mo ti dàgbà kò kàn án, nítorí pé àwọn bàbá wa láyé àtijọ́ wọ́n máa ń dàgbà darúgbó, wọn á yìí tún máa fẹ́ àwọn àdẹ̀yìn máa bímọ. Nítorí ìdí èyí, àwọn egbòogi táwọn bàbá wa ń lò láyé àtijọ́ yẹn, òun náà la gbé kalẹ̀ ní ọ̀nà tìgbàlódé tó sì ń ṣe bẹ̀bẹ̀ lágọ̀ọ́ ara. Kò síbi tẹ́ wà tá a lè pákéjì ẹrù yín ránṣẹ́ sí, kò síbikíbi ní gbogbo ẹrù yẹn lè dé. Ẹ ṣáà kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tí ń ṣe 08033034777, 08033034777. Ẹlòmíì dẹ̀rẹ̀ ìṣòro tó ní hepatitis ni, èyí tá à ń pè lóru inú ẹ̀dọ̀. Tó bá ti wá ní, inú lè máa dùn, inú yìí lè máa wú, inú ẹ̀ ó lè máa ní kójú ẹ̀ yellow, kọ́wọ́ ẹ̀ yellow. Tó bá ti ń pẹ́, inflammation of the liver ni, òòrù inú ẹ̀dọ̀ ni. Tó bá ti ń pẹ́, ó lè ṣe àkóbá fún liver kó di ìṣòro. Kí wá ṣòun nìkan ló lè jẹ́ ìṣòro tí liver lè ní. Liver cirrhosis wà, ara ìṣòro liver náà ni. Jaundice wà, ara ìṣòro liver náà ni. So ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá nílò, kájọ jíròrò lórí ẹ̀. Ṣẹ́rẹ́ arthritis tí mo sọ tó lè máa fà kí bàdí máa dùn ni, kí àti dìde nàró kó máa di wàhálà, àti gùnkè kó dogun, kẹsẹ̀ máa roni. Ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ báyìí á máa kán, á máa wú, àgàgà ń gbó òtútù. Ẹlòmíì ọmọ ẹsẹ̀, ẹlòmíì ó ṣeéṣe kó jẹ́ gout lóní. Gbogbo ìṣòro yòówù tó jẹ mọ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú ká gbà yín mọ̀ràn, kẹ́ẹ̀dẹ̀ ra àwọn egbògi wa tá a ti pákéjì lọ́nà tìgbàlódé tó sì ń ṣe bẹ̀bẹ̀ lágọ̀ọ́ ara. Ẹ mọ̀ pé àwọn bàbá wa láyé àtijọ́, wọ́n á rìnrìn àìmọye máìlì, wọn ò ní kígbe orí, wọn ò ní kígbe èjìká, wọn ò ní kígbe orúnkún, wọn ò ní kígbe ẹsẹ̀. Ẹ lo àǹfààní yìí, ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀. Mo ti máa ń sọ fún yín pé iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yìí ni. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sí ni 08033034777, 08033034777. Nọ́mbà mi kejì ní 09060708029, 09060708029. Ṣùgbọ́n 08033034777, òun ni mo fi ṣe WhatsApp, òun náà ẹ lè pè mí sórí ẹ̀. Àlàáfíà ara ó máa jẹ́ o, a ò ní fàìsàn ló gbà o, àlàáfíà lójú o.
Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè
Jẹ́ káàkiri àwọn apẹ̀ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i.